Ìjọ Foursquare Gospel Church wọ́n ti lé pásítọ̀ kan, ìyẹn Pásítọ̀ Samuel Ajayi, tó ń ṣàkóso ìjọ náà tó wà ní agbègbè Ìjọka Road, ìyẹn nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, pẹ̀lú bí wọ́n ṣe ní fídíò ìbálòpọ̀ òun àti ọ̀kan lára àwọn ọmọbìnrin ìjọ ẹ̀ olùsíta o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Pásítọ̀ Samuel Ajayi ó ti ń bá ọ̀kan lára àwọn ọmọ ìjọ ẹ̀ tó jẹ́ ìyáálé ilé, ó ti ń bá a láṣepọ̀ tipẹ́, tó sì jẹ́ pé wọ́n tó bá a débi pé wọ́n ń ká àwọn fídíò ìbálòpọ̀ àárín àwọn méjèèjì, wọ́n ń ká sílẹ̀ sórí fóònù. Láìpẹ́ yìí ni wọ́n ní ọmọ ìyáálé ilé tí Pásítọ̀ Samuel Ajayi tó ń kó ìbásùn fún wọn ló máa fẹ́ yẹ fóònù ìyá ẹ̀ wò bóyá láti fi ṣe nǹkan lórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tó jẹ́ ìmọ̀ fún un nígbà tó rí fídíò bí ìyá ẹ̀ àti pásítọ̀ bí wọ́n ṣe ń bára wọn láṣepọ̀ kárakára. Níṣẹ́ ni wọ́n ní orí ọmọ náà gbóná, bẹ́ẹ̀ ló pe bàbá ẹ̀ tí wọ́n ní kò gbé ìlú Àkúrẹ́ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù ló máa ń wálé, ló pè é tó sì fọ̀rọ̀ náà tó létí wípé gbogbo ìgbà tí ò sí nílé, pásítọ̀ ìjọ àwọn tí àwọn fọkàn tán púpọ̀ táwọn gbà gẹ́gẹ́ bí ẹni àmì òróró ni ló ń bá bàbá àwọn, ló ń bá délé, ló ń ṣe ojúṣe ẹ̀ lọ́dọ̀ ìyá òun. Ìbínú ni wọ́n ní bàbá ọmọ yìí tó fi padà wá sí ìlú Àkúrẹ́, bẹ́ẹ̀ ló fọlọ́pàá gbé Pásítọ̀ Samuel Ajayi. Ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn ọlọ́pàá ti fi Pásítọ̀ Samuel Ajayi sílẹ̀ nítorí tí wọ́n ní ọ̀rọ̀ náà kì í ṣe ọ̀rọ̀ ọlọ́pàá, pé kí wọ́n lọ yanjú ẹ̀ ní ilé láàrin ara wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìyáálé ilé tí Pásítọ̀ Samuel Ajayi tó ń bá láṣepọ̀ yìí ó ti fi ìtìjú, ó ti fi sá kúrò nílé o. Ṣùgbọ́n ìjọ Foursquare Gospel Church wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn kò rán ọkùnrin náà ní iṣẹ́ kíṣẹ́ tó ń jẹ́, àti pé ìjọ alálùbáríkà, ìjọ mímọ́ ní ìjọ àwọn, táwọn kì í fi àyè gba irú rádaràda bẹ́ẹ̀, tí wọ́n sì ti lé Pásítọ̀ Samuel Ajayi kúrò ní ipò pásítọ̀ nínú ìjọ Foursquare Gospel Church.